Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ ìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ̀rọ̀ lórí ìṣèjọba rẹ̀ nígbà tí ó wà ní ipò àṣẹ, nígbà tí ó wí pé òun lè fi ọwọ́ sọ̀yà wípé òun ṣe ohun gbogbo tí ó tọ́ àti èyí tí ó yẹ nígbà tí ó wà ní ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí wáyé níbi ìdánilẹ́kọ̀ọ́ kan tí ó wáyé ní ìlú Èkó láìpẹ́ yìí. Ó tẹ̀síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà lè le, ṣùgbọ́n kò sí orílẹ̀-èdè tí ó ṣòro jù láti tukọ̀ ìṣèjọba rẹ̀. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, òyìnbó kan tí àwọn ọlọ́pàá ti kéde wípé wọ́n ń fi òfin wá, ẹni Andrew Wynne, ti wípé òun kò ní fi ara hàn nítorí ẹ̀rù kí àwọn ọlọ́pàá má fi ìyà jẹ títí tí yóò fi gbé ẹ̀mí mì. Òyìnbó yìí àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, ẹni Lucky Obiyan, ni àwọn ọlọ́pàá ti kéde wípé wọ́n ń wá nítorí wọ́n gbìyànjú láti gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ṣíṣe agbátẹrù ètò ìfẹ̀hónúhàn lòdì sí ìṣèjọba tí ó kọjá. Andrew Wynne ti tako ọ̀rọ̀ náà tí ó sì wí pé òun kò jẹ̀bi, ṣùgbọ́n òun kò ní yọjú sí àwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, agbẹnusọ fún àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ẹni Tajudeen Abbas ti gba àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ìmọ̀ràn wípé kí wọ́n máa kíyèsára kí wọ́n lè dé ibi gíga láyé. Ó sọ eléyìí bí ó ti fi dá wọn lójú wípé ìjọba àpapọ̀ yóò tẹ̀síwájú láti máa mú ọ̀rọ̀ tí ó bá ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn. Ó tẹ̀síwájú wípé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin yóò fi àyè sílẹ̀ fún ìjíròrò lórí àwọn ọ̀rọ̀ tí yóò mú ìṣèjọba tí ó dára gbilẹ̀ sí i. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Esther Ene ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn òbí ní ìmọ̀ràn ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wọn bí wọ́n ti ń palẹ̀mọ́ àti padà sí ilé ìwé lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ gbọọrọ wọn. Ó ní kí wọ́n bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, kí wọ́n má ṣe ṣe ẹlẹ́yàmẹ̀yà, kí wọ́n fi ìfẹ́ bá ara wọn lò ní ilé ìwé. Ó tẹ̀síwájú wípé kí wọ́n ní ìtẹ́lọ́rùn, kí wọ́n sì yẹra fún ìwà ìdúnkokò mọ́ra ẹni, kí wọ́n gbájúmọ́ ẹ̀kọ́ wọn. Àmọ̀ràn ìdánilẹ́kọ̀ọ́ yìí ni àwọn ènìyàn ti ń fi ìdùnnú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Sarah Martins ti rọ àwọn ìyàwó ilé láti dẹ́kun fífura sí òun gẹ́gẹ́ bí àlè ọkọ wọn nígbà tí ó wí pé ọkùnrin ni àwọn ọkọ wọn ń yàn ní àlè. Ó tẹ̀síwájú wípé òun kì í ṣe mọ̀dàrú tí ń dalé onílé rú. Ọ̀rọ̀ yìí tí ó kọ sí orí ìtàkùn ayélujára rẹ̀ ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí bí wọ́n ti ń kọ ní abẹ́ ọ̀rọ̀ ìwòye wípé ṣé kárí mi ni gbogbo eléyìí tí ó ń ṣe yìí. Ọ̀rọ̀ yìí ni ó ń lọ lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ nípa ìrírí àgbàyanu tí wọ́n ní lásìkò tí wọ́n kọ orin ìyìn fún orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì fi èyí dúpẹ́ lọ́wọ́ ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Chigozie Wisdom fún ìgbà gbogbo rẹ̀ láti mú irú ìmísí báyìí wá. Ó tẹ̀síwájú wípé alábùkún fún ni orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìdùnnú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Orílẹ̀-èdè mi Nàìjíríà o, ìlú ìbílẹ̀ tá a forí mi sọlẹ̀ sí.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìyàwó ìgbà kan rí lọ́ọ̀dẹ̀ ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù Jude Ighalo, ẹni Sonia Ighalo, ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fèsì sí àwọn tí ó ń sọ wípé ó ń gbìyànjú láti padà sí ọ̀dẹ̀ Jude Ighalo ni lẹ́yìn tí ó yìn lórí ìtàkùn ayélujára láìpẹ́ yìí lórí bí ó ṣe ń ṣe dáadáa sí òun àti àwọn ọmọ wọn. Sonia wípé bí wọ́n bá ń fi ọkàn bá ìrìn àjò náà lọ, wọ́n á mọ̀ wípé òun kò fi ìgbà kankan sọ wípé ọkọ òun ni ìdí tí òun ṣe kọ̀ ọ́ sílẹ̀ àti wípé òun yóò tẹ̀síwájú láti máa yìn ín ní gbogbo ìgbà tí ó bá tẹ́ ẹ lọ́rùn nítorí òun sì ni bàbá àwọn ọmọ òun, tí òun kò sì ní èròǹgbà láti padà sí ọ̀dẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó mọ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.